Ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ báyìí wọ́n péjọ.
Wọ́n péjọ birikoto, wọ́n pé birikoto.
Ọ̀rọ̀ ni wọ́n sọ.
Àwọn àgbààgbà wọ́n péjọ náà ṣe ètùtù fún Adolf Hitler, jagunjagun tó gbé ogun Second World War wá.
Wọ́n rí tí Èmi ní jẹ́.
Ó ti jagun nígbà, ó jagun láwo, jagun ní kòkó bàbá àṣàṣọ, ó ló ń bọ̀ wá sí lára òdúdú. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti pé birikoto lọ́gànjọ́ òru náà ṣe ètùtù náà sì bọ́ Olódùmarè sọ pé ẹni báyìí tó ló ń gbé ogun bọ̀ wá sí ilẹ̀ aláwọ̀ dúdú, Kó má lè wá mọ́, kó tiẹ̀ kóra àwọn ò tiẹ̀ fẹ́ rí.
Wọ́n rí Hitler mọ́. Kó mọ̀ tiẹ̀ lè wá mọ́, wọ́n mọ̀. Wọ́n rí mọ́.
Wọ́n rí mọ́.
Kò sẹ́ni tó
Kò sẹ́ni tó mójú orí Adolf Hitler tó jẹ́ jagunjagun ilẹ̀ Germany. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé wọn, èmi ni coronavirus tí Yorùbá wa tá a bá pera wa jọ lẹ́ẹ̀mẹ́jọ tàbí 16 péré, tí wọ́n bá ṣe ètùtù fún ti jẹ́ coronavirus, yóò pòórá.
Tí a ti ṣe Àgbo.
À ń sì ń gbàdúrà náà, àgbo coronavirus yóò yọjú láìpẹ́. Àwọn ayé tí ń ṣiṣẹ́ lé lórí yóò yọjú láìpẹ́, torí pé kò sí àìsàn kan tí ò ní ìwòsàn tiẹ̀.